Èwo ló
Orí ẹkú tí wọ́n láwà mọ́júmọ́.
Adébọ̀wálé rà.
Bàbá kò ní ẹ̀ ní dààmú.
Ẹ bá mi present ẹ̀.
Tèmi tọ́pẹ́ Olúwa tó mi sì. Tèmi tọ́pẹ́ Olúwa tó mi sì.
Ẹ jẹ́ kí ẹ̀mí tẹríba fẹ́mi.
Rẹ́gẹ́dẹ́ sí nàbàmà yìí o.
On behalf of A1 Film International, in conjunction with African Movie Ambassador, presents Adebowale Kafayat as Diligent Prospective Actor of the Year 2020. God bless you.
Ẹ kì bọ̀ wọ́n lọ́wọ́ kó ya fọ́tò, official photo, gbé àwọn olùsáàrin méjì lọ́lẹ̀ bàbá wọn náà gbé fún ẹ. Bọ̀dá Báyọ̀ ló kàn báyìí. Ẹ ṣe, ẹ ṣe, it's okay, it's okay. Mẹ́ta. Official photo. Yes.
Ọmọ àlè mi ni o.
Yes, tray ẹ̀ rà, bá mi gba envelope wọn. Ọ̀ya, envelope tẹ́lẹ̀ fún ẹ rà. Envelope ẹ̀ rà, ọ̀ya, ẹ̀dùn envelope rẹ̀. Envelope ta kọ́ yín rà.
Ìyá wa tamọ́ tí yé.
Envelope.
Àti ìrọ́wọ́ yín lọ́dún àwọn MC.
Ọ̀ya, envelope yẹn rà. Jésù rẹ̀. Báyọ̀ tó ní fáwọn MC lówó ni. Akọni nínú àwọn akọni náà.
Ìṣègbè bàbá tó gorí sẹ́ẹ̀tì yín lẹ́tọ̀ọ́ fún wa láì.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, thank you. Ẹ̀ka ìwádìí. Ijó ti ẹ̀dá pọ̀. Ijó pọ̀.
Tí owó ńlá ńlá kó má jìnnà síwájú. Ó tó lọ, mo sì ń bọ̀ nítorí ọ̀rọ̀ wọn bá.
Bá mi gbé tray yẹn. Ẹ wá àgbà. Jẹ́ sọ ní síta ṣe gbà. Bọ́dá.